Mi ò fẹ́ kan Yorùbá dààmú lórí nǹkan tó jẹ́ ti ọmọ Yorùbá. Lára nǹkan tá à ń pè ní reclamation nìyẹn, wípé à ń reclaim gbogbo nǹkan tó jẹ́ tiwa padà. A dẹ̀ ti sọ fún wọn wípé ẹ jọ̀ọ́, àwọn nǹkan tó jẹ́ tọmọ Yorùbá, tọmọ Yorùbá, à ń reclaim ẹ̀. Gbogbo nǹkan tá a ní, ó clear dáadáa. The only place tá a ti ní, tá a ti máa ní issue díẹ̀, kò ń ṣe issue, ni pé a máa ń láti wá àwọn èèyàn tó mọ ìtàn gidi, tó dà mọ̀ pé wọ́n ti bù díẹ̀ nínú ẹ̀, kò ń ṣe bó ṣe wà ló ṣe wà ń sìn. Òun náà ní Kogi. A mọ̀ pé Kogi State, gbogbo ẹ̀kọ́ ni ti Yorùbá, but àwọn tó mọ ìtàn gidi, a fẹ́ kán jẹ́ a máa pè wọ́n tó bá ti yá ń sìn, tá a bá ti bẹ̀rẹ̀ sí í ṣe demarcation yẹn, so wọ́n á lè sọ fún wa ibo gan ni ti Yorùbá kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní búburú. So gbogbo nǹkan tó jẹ́ ti Yorùbá, a máa gbà padà. Èèyàn kankan ò lè nǹkan tá à ń sọ nìyẹn pé àǹfààní declaration tọ́lọ́run ṣe fún wa. Gbogbo àlà ń ṣe declaration, but ìgbà tá a wá padà wá sọ di agbára tọ́lọ́run fún wa, tá a wá ní òkè ká lò ó. So òun lára nǹkan tó máa wúlò fún wa nìyẹn tí èrò gbọ́dọ̀ kò sí ètò kan ọmọ Yorùbá. Mi ò sọ bòmíì tán bá ti rí orí o, but nílẹ̀ Yorùbá wa ti ní orílẹ̀-èdè tiwa dẹ̀ gbogbo nǹkan tó wà ń bẹ̀. Tá a bá ti bẹ̀rẹ̀ ìjọba tọ̀dọ̀ wa ń sìn, ó ti tán, kò sí nǹkan kan orílẹ̀-èdè wa. A dẹ̀ ti di orílẹ̀-èdè pẹ̀lú àṣẹ ti Ọlọ́run. So kọ́mọ Yorùbá bẹ̀rẹ̀ sí í ṣe ìjọba wọn fúnra wọn ni òun ni. So eré yẹn gan la máa sá ipò òkè ká tètè dìbò pọ̀, kó má dàbí ẹni pé vacuum wà ní àwọn interim yẹn máa wà ń bẹ̀. Wọ́n dẹ̀ máa wà recognized internationally náà. Àwọn tó máa dìbò later, wọ́n máa wà recognized internationally. So lágbára Ọlọ́run, àwọn ò mọ nǹkan tó ń jẹ́ waterway bill kò kan àwa. Kápẹ́ Ọlọ́run ò tí ì kápẹ́ àti ìríbi ṣe. Ọlọ́run ṣàánú fún wa, Ọlọ́run dẹ̀ ṣàánú fún wa fúnra ẹ̀ ló dìde ìrànlọ́wọ́ fún wa, fúnra rẹ̀ Ọlọ́run ni aráàánú gbà. So ìyẹn ti wá sí ìmúṣẹ o, ó ti wá sí ìmúṣẹ. Lára àwọn dáadáa tó ń ṣe fún wa fún declaration tó ní ìdí àwọn kan nìyẹn, lára àwọn dáadáa dáadáa tọ́lọ́run ṣe fún wa nìyẹn. So nípa election àti Yorùbá Nation, so àwọn tó ń béèrè yẹn, tó bá ń dìbò Yorùbá Nation kan, àdúrà mi àlẹ́sẹ̀ tọmọ Yorùbá láti gbé ní pé wọ́n tún ṣe election. Ó ṣe pàtàkì ká lọ tiwa kán tó ṣe election. Ká bá lọ tiwa kán tó ṣe election, àdójúkọ bá ṣe ń sọ confrontation fún àwọn tèèyàn kan ṣe confrontation. So yẹ kí ẹnu wa papọ̀ ni. Àwọn tó fẹ́ lọ dìbò, wọ́n ní right torí Nàìjíríà nìyẹn, wọ́n ní right àti dìbò ní Nàìjíríà. So but èyí tó ṣe pàtàkì kó má bàa sí ìdojúkọ ìmọ̀ confrontation ní pé káwa tètè lọlé jẹ́jẹ́, káwa máa ṣe tiwa. So àwọn náà dẹ̀ lọ ṣe tiwọn láìsí wàhálà, láìsí ìjà. So ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀, ẹ má jà lay back, ẹ má jà báwo náà ṣe ń pè lay back mi mọ bí ṣe máa sọ Yorùbá, but ẹ má jẹ́ kí a dára sílẹ̀.
Ẹ má jà Ní ìwẹ̀rẹ̀ sí ọkàn.
Okay sir, thank you sir. So ẹ má jà ṣe ìyẹn rárá rárá àtọ. Ẹ jẹ́ ká gbéra, ẹ má jà fojú sí pé time wà ní time. Ṣe rí ọ̀rọ̀ pé ọ̀rọ̀ ìbò kọ́ ni time tèmi wò yìí o. Time tèmi wò ń sìn lọ́wọ́lọ́wọ́ ẹ̀, òun ni fídíò tí mo rí kò dáa rárá rárá. À ń láti tètè gbé ìgbésẹ̀ káwọn ọmọ wa gbogbo wọn lápọ̀ káàkiri àgbáyé kọ́ rògbò wọn lò, ká dẹ̀ wá ṣe àjíǹde oore Ọlọ́run nínú ayé àwọn ọmọ tá à ń wò káàkiri tó ń sọ di nǹkan míì. Ká tètè, à ń láti tètè. So wọn bẹ láti ẹrí immediately tá a bá ṣe kínní every àwọn èèyàn máa ń sọ náà pé even àwọn ti rí pé ìtura ti dé, bọ́lọ́run ti ṣe. Tó ẹ jẹ́ ká ṣe àṣeyọrí iṣẹ́ yìí ní kíákíá, ká bẹ̀rẹ̀ ìjọba tiwa, so a lè tètè mójútó àwọn ọ̀dọ́ wa yìí. Wọ́n ti pọ̀ jù. Ẹ ní ìdá tí rí nǹkan tí mo rí, wọ́n ti pọ̀ jù. Ah, wọ́n ti pọ̀ jù. Ẹ bá dẹ̀ rí nǹkan bẹ́ẹ̀ yẹn tó lọ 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 bẹ́ẹ̀ yẹn, oríire ìlú nìyẹn. Oríire ìlú náà ń ṣèkà fún yẹn, ògo ìlú náà ń ṣèkà fún yẹn. Ẹ lè imagine pé gbogbo àwọn tá a rí yìí, kí gbogbo wọn dìde, kán di pé wọ́n nílé, wọ́n lọ́lá, wọ́n ní gbogbo ẹ. Wo bí ìlú ṣe máa rí náà. Ìlú máa dà, ìlú máa dà, ó máa gbé. Kì í ṣe má jà wo èèyàn kan dìbò di gbogbo yẹn kán ló kan àwọn. Èyí tó kàn wá ni pé kí àwọn ọmọ tiwa kó go wọn kó búyọ, kó má sí ìnira mọ́, Kó má ṣe bí, kó má sí jà, kó má sí dààmú mọ́. Ìyẹn ni kó jẹ́ focus tiwa. Ìyẹn ló yẹ ká sá eré ẹ̀ pé ká tètè gbé ìgbésẹ̀, ká lè máa gbé ìgbé ayé tó dáa. Ẹ jẹ́ àgbàgbé àwọn tó bá dìbò lọ dìbò ní Nàìjíríà, kò kàn wá. Àwọn Ọlọ́run ti fún wa lórílẹ̀‐èdè wa, ká bẹ̀rẹ̀ àti ṣe ìjọba tiwa lókù. Ó dẹ̀ yẹ ká gbé ìgbésẹ̀. Ẹ jẹ́ ká ẹ̀yin ọ̀dọ́, ẹ bọ́ta o, ẹ bọ́ta, ẹ bọ́ta, ẹ ṣe nǹkan tó yẹ ká ẹ ṣe. Occupation ló kù. Ọ̀nà ọ̀tọ̀ la fẹ́ fi ṣe reclaim. Ọlọ́run tún lòun tún ṣe lọ́nà tòun. Occupation ń sìn. Ẹ jẹ́ ká gbé, ká bọ́ta, kí gbogbo wa bọ́ta. Ẹ jẹ́ ká bọ́ta. Lóòótọ́, a ti ń try gbogbo best wa lọ́nà reclaim, but ẹ jẹ́ ká bọ́ta kán rí pé à, okay o, àwa ni o, àwa la sọ pé okay o, a fẹ́ wá gba nǹkan wa o, togetherness, a fẹ́ fi wá gba àwọn nǹkan wa. Ó tàn níta tá láìjà. Ẹni tó bá dẹ̀ wá fẹ́ dojú ìjà ń gbà yẹn, jẹ́jẹ́ wa la jókòó, jẹ́jẹ́ lọmọ Èkó lọ o. Lágbára Ọlọ́run, àní rí wàhálà, àní rí ìdààmú lágbára Ọlọ́run. Ẹ jẹ́ á focus dáadáa. So Yorùbá nation, Ọlọ́run ti ṣe àti declare. So tó bá di punch election náà, tètè gbégbéra, ó lè fẹ́ di confrontation pẹ̀lú àwọn èèyàn tí wọ́n tó dẹ̀ nígbà. Kò yẹ ká dojú kọra wa, kò yẹ ká dojú ìjà kọra wa, ọ̀tá ló yẹ ká dojú ìjà kọ. So ìyẹn bí yẹn ṣe wà nìyẹn. Then the constitution, ẹ̀ ń béèrè pé ṣé àwọn kan ló máa kọ́? Irọ́ o. Mo ti ṣàlàyé ṣàlàyé lórí ẹ̀. Gbogbo wa lápapọ̀, gbogbo ọmọ Yorùbá pátápátá. Òun mo ṣe máa ń sọ pé kò bá jẹ́ ọmọ ọdún 5, kò bá jẹ́ ọmọ ọdún 6 ni Ọlọ́run fún ní òye, kó wá deliver pé òun ní ọgbọ́n báyìí o, báyìí nìkan ṣe ṣe street light o, báyìí nìkan ṣe ṣe gutter o. Ẹni ọgbọ́n tọ́lọ́run bá fi sí lọ́kàn, kó tún wá discuss ẹ̀ ń bẹ̀. Gbogbo wa, gbogbo ibi tá a bá káàkiri àgbáyé, tá a bá fẹ́ submit paper lórí ẹ̀, lórí constitution ọmọ Yorùbá, ó kàn yẹ pé Yorùbá lẹ máa kọ́. Ẹni tí ò bá dẹ̀ lè kọ́, kó ṣe audio ẹ̀, ẹ fi ránṣẹ́. Gbogbo wa la máa wà ń bẹ̀. Ṣe rí àwọn tó kàn máa wà lórí ìjókòó, torí àwọn yẹn ló máa máa discuss gbogbo tó ní kálukú bá ń sọ, gbogbo paperwork tó ní kálukú bá mú wá, àwọn yẹn ló máa máa jíròrò lórí ẹ̀, àwọn yẹn ni. But gbogbo wa la tún máa máa gbọ́n, tó rá máa fún gbogbo ọmọ Yorùbá ní access láti lè máa rí wọn tán bá ṣe ń ṣe meetings wọn. Gbogbo ọmọ Yorùbá ló máa participate, because nígbà tá a bá kọ constitution wa, tá a bá ní "we the people", tí ò dẹ̀ ń ṣe gbogbo everybody, we the people báwo? A lè fún èèyàn kankan lágbára pé kó lọ kọ constitution wa wá tí a mọ̀ ń pẹ̀. No, a máa ṣe àpérò tí gbogbo ọmọ Yorùbá máa wà ń bẹ̀ ni. And that is why tó jẹ́ pé ọmọ Yorùbá, ìdílé kọ̀ọ̀kan, tó jẹ́ pé ìdílé kọ̀ọ̀kan ló mọ ọ̀tàn àyíká ẹ̀. So a nílé òkè tán bá ní àwọn kan ní kọ́kọ́, báwo la ṣe mọ̀ pé ọmọ Yorùbá ni wọ́n? Báwo la ṣe mọ̀ pé bóyá ọmọ Yorùbá tó pé ni wọ́n? No. So àmọ́ a máa ṣe, gbogbo wa la máa wà ń bẹ̀. Anyway, àtàbà alágbàáyé gan lè participate nínú ẹ̀. Bí a ṣe máa ṣe kó wà transparent nìyẹn tó lágbára Ọlọ́run. So á dẹ̀ gbogbo nǹkan tó ní káàkó bá dẹ̀ sọ́nbẹ̀, gbogbo ala máa máa gbọ́. Á dẹ̀ reach agreement, nǹkan báyìí la sọ, báyìí ni gbogbo náà dẹ̀ sọ pé yes, nǹkan tá a agree nìyẹn, kó tó the constitution. So for each area, gbogbo wa pátá, kò sí ọmọ Yorùbá tí ò ní síbẹ̀. Ẹni tó Ọlọ́run bá dẹ̀ fún ní ẹ̀bùn each area kan, á tún wá sọ fún wa, jẹ́ ẹjẹ́ àṣẹ bẹ́ẹ̀, ẹjẹ́ àṣẹ báyìí. So gbogbo wa ni o. À nígbà o, tá a bá rà àwọn kan tó sọ wípé àwọn kan constitution fọmọ Yorùbá, à nígbà o, à nígbà rárá rárá. Kò sí nǹkan tó jọ, àyàfi kí àyà ṣe bí a ṣe sọ yìí, kí gbogbo wa ká jọ wà ń bẹ̀. So àwọn tó máa wà ń bẹ̀, yes, but gbogbo wa la máa lè participate láti contribute. Gbogbo ẹni tọ́lọ́run bá ti fún ní ìmọ̀ yẹn, kàn wá contribute. Kò sí sọkúsọ ń bẹ̀. Ẹ wá sọ gbogbo bọ́lọ́run bá ṣe fún yín ní ìmọ̀ yẹn. Bó ṣe wà nìyẹn, gbogbo wa ni o. A ní gba kéèyàn kan ní àwọn kan bì kan, àwọn committee kan, àwọn ti kọ òfin fún ọmọ Yorùbá. Níbo? Láíláí, kò ṣeé ṣe o. Àpapọ̀ gbogbo wa la máa ṣe. Bó ṣe wà nìyẹn lágbára Ọlọ́run. So mo dáhùn question ti. Then again, brother wa kan wọ́n béèrè question. Mo notice pé brother wa yẹn, I don't know, mi ò ní kan, mi ò fẹ́ sọ nǹkan lórí ẹ̀, but anyway, nǹkan tí mo máa sọ ni pé àwọn ò ní bí ọmọ tó máa dáràn lágbára ẹ̀jẹ̀ Jésù. Gbogbo ọmọ wa ló máa ṣoríire. So wa ní láti máa sọ pé adájọ́ ẹ̀ o, Gbogbo ọmọ á máa ṣoríire. Òfin ìlú, ìlú ti ní tó lágbára Ọlọ́run, gbogbo wa la máa mọ ìtumọ̀ òfin. Òfin ìlú ò ń ṣe wípé láti ní ọmọ ìlú lára. Nǹkan tó yẹ ká mọ̀ nìyẹn. Òfin ìlú láti mú ìrọ̀rùn wá fọ́mọ ìlú ni, ìgbé ayé tó dáa fọ́mọ ìlú. Kò ń ṣe pé òfin ìlú, òfin burúkú tó máa ba àwọn èèyàn jẹ́ nílùú ẹ̀. Òfin ìlú tó dáa fún ìlọsíwájú, ìrọ̀rùn ọmọ ìlú ni. So ó dẹ̀ máa easy fún ọmọ ìlú láti tẹ̀lé òfin yẹn. Ṣé gbogbo wa ń gbé ìlú òyìnbó, à ń tẹ̀lé òfin wọn náà? Ó dẹ̀ rọrùn fún wa láti tẹ̀lé, kò ní wá lára láti tẹ̀lé òfin yẹn, kò ní wá lára. So ẹ̀wọ̀n òfin táwọn ọmọ Yorùbá dẹ̀ fẹ́ kọ́ náà dáṣà tẹ́ pé gbogbo wa la máa kọ́. Kì í ṣe pé àwọn kan ló kàn máa láwọn committee kan, àwọn mòfin wá ẹ̀ o. Gbogbo ọmọ Yorùbá ló máa kọ́. Gbogbo àpé tó bá ń ṣe àpérò yẹn, gbogbo ọmọ Yorùbá láti anywhere lágbàáyé, once tó bá ti ní code, a máa fún ẹ code pọ̀ ọmọ Yorùbá ní ẹ, wàá lè access ẹ̀, wàá gbọ́, wàá rí. So tó bá dẹ̀ fẹ́ contribute, wàá send contribution ẹ. So kò sí wàhálà. So tófin bá ti wà, kì í ṣe pọ́n fẹ́ kọ òfin fún ìlú láti fi ní àwọn èèyàn lára ni. No. So wáyé tí àwọn kan máa break òfin? Ẹ mọ iye ọdún tá téèyàn ti ń gbé lóyìnbó, téèyàn ti ń ṣe, èèyàn ò gbúrú òfin wọn, ò ní ìdá tí rú òfin wọn náà. So nítorí òfin wọn rọrùn ni, kò sí ìnira ń bẹ̀. So àìmọye bá a ṣe ń gbèlú wọn tá a dẹ̀ ń tẹ̀lé òfin, táwa gan mọ̀ pé à ń tẹ̀lé òfin, torí wọ́n make ẹ̀ kó rọrùn ni. So the same thing náà ni tí ọmọ Yorùbá máa ṣe kó rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. So òfin yẹn ó máa favour everybody. Kan tó wà ń bẹ̀ nìyẹn. So lágbára Ọlọ́run, mo máa send, mo fẹ́ send kíní tí mo máa ń pè ní ìdílé. Ahọ́n ni mò ń pè bẹ́ẹ̀, dialect tí a máa ń sọ, ahọ́n wa. Ṣe mọ̀ pé nílẹ̀ Yorùbá, ahọ́n wa máa ń change? So mo máa send ẹ̀ sí sister mi. Nítorí holiday ni mi ò ṣe send ẹ̀. Mo rò pé holiday wà lẹ́ni tẹ́lẹ̀ ni, but máa send ẹ̀ lágbára Ọlọ́run. So by Thursday, wọ́n máa fi hàn yín. So kẹ́ ẹ wò wípé èwo ni ahọ́n tí ò sí ń bẹ̀. Ṣe mọ̀ pé ẹyọ kan ní Yorùbá, but ahọ́n wa ń yàtọ̀ each, Ọlọ́run beautify ẹ̀ each time. So tẹ́ bá rí i pé ahọ́n yẹn ò sí ń bẹ̀, àwọn ni à ń pè ní ìdílé ahọ́n wa tá a fi ń sọ èdè wa, torí kankan náà ni, but ahọ́n yẹn, Ọlọ́run beautify ẹ̀. So màá send ẹ̀ sí wọn, wá fi hàn yín. So tẹ́ bá rí, kẹ́ wò ó. Tí ò bá sí ẹ, tẹ́ bá rí tó jẹ́ pé kò yẹ kó wà ń bẹ̀, ẹ jẹ́ ká mọ̀. Àwọn èyí tí wọ́n ṣe research ẹ̀ fún wa, àwọn tó ń ṣe òun ni àá fi hàn yín. So a lot of the research, Uncle Ìjìnlẹ̀ gan ló ṣe pàápàá. So wọ́n kàn bá wa add few to it ni, but màá fi hàn yín lágbára Ọlọ́run. So sister mi, kẹ́ bá wa fi hàn àwọn èèyàn wa. So regarding ni pé ọmọ bo ni èmi fúnra mi, complete ọmọ Yorùbá. Mo lè pé ìran mi, at least family tree tá a máa ń yà, bóyá ìran mẹ́rin sẹ́yìn tí mo mọ̀, ìran tó tún lọ bẹ́ẹ̀, Yorùbá gidi. Mi ò ń ṣe Yorùbá tó mix níbikíbi àtọ́. Bàbá mi ọmọ Èkó ni, ìyá tó bí mi ọmọ Ìbàdàn ni. So ọmọ Yorùbá complete ni mí o. Ọkọ tí mo fẹ́, Ẹ̀gbá ni. So ìyá àti bàbá ọkọ mi kẹ̀rẹ́, Ẹ̀gbá ni wọ́n. So complete ọmọ Yorùbá lèmi o. Mi ò mix rárá, mi ò mix rárá rárá ní any generation, mi ò mix at all. Complete ọmọ Yorùbá, 100%. So bó ṣe wà nìyẹn. Àná ọmọ bíbí ire ni mí, complete ọmọ ológo, confam ọmọ Yorùbá gidi, ọmọ ológo gidi. So Ọlọ́run ló ṣe yẹn, àáràánú gbà. Regarding ni pé amalgamation, wọ́n ń béèrè pé amalgamation ti Yorùbá, ó ti expire ní ọ̀dọ̀ tiwa, torí àwọn ò tún dìbò mọ́, àbá wọn ṣe ìbò Nàìjíríà. Nàìjíríà ló ń dìbò, Yorùbá ò dìbò. Tí a bá máa dìbò tiwa, ọ̀dọ̀ wa nìyẹn, Yorùbá Nation ló máa dìbò. So àwọn ò ní renew amalgamation yẹn, ò ṣe nǹkan kan pẹ̀lú àwa, àtòrí àwọn ò bá wọn dìbò Nàìjíríà. Ọlọ́run má jẹ́. Àwa ti wà ní orílẹ̀-èdè tiwa káwọn tó bẹ̀rẹ̀ sí ní dìbò. But mo mọ̀ pé Ọlọ́run máa dábìrà, Ọlọ́run dẹ̀ máa ṣe ìyanu, ó máa ṣe àgbàyanu kan tó jẹ́ pé àgbáyé máa mọ̀ pé nítòótọ́ òun lòun ló wà lẹ́yìn wa. Ó ti ṣe o, ṣùgbọ́n èyí tó máa ṣe ní ọ̀tẹ̀ yìí, torí àwọn tó fẹ́ rí ni wọ́n fẹ́ béèrè pé ṣé Ọlọ́run Tó sì ń jẹ́ èmi ni. Ayérayé lọlọ́run o, àìnípẹ̀kun lọlọ́run. Gbogbo oníkálukú máa rí fóun ló rìnrìn àjò Yorùbá yìí lágbára ti Ọlọ́run. So lágbára Ọlọ́run, nǹkan kan tí mo fẹ́ kó clear sáwọn èèyàn wa ni pé èmi ò kì í ṣépè o. Gbogbo ọ̀rọ̀ mi àdúrà. Ìwọ tó o bá wá àdúrà yẹn wá yí sí ọ̀tún àbó yí sí òsì, bó ṣe wà nìyẹn. So àdúrà tí n bá gbà, ohun tó bá jáde lẹ́nu mi, ọ̀rọ̀ ni, àṣẹ ọ̀rọ̀ ni. So ìwọ tó o bá hu àìwà ọ̀rọ̀ yẹn, ó máa jẹ́ tiẹ̀. Mo máa ń gbàdúrà, gbogbo ẹ̀ náà ọ̀rọ̀ ni. So èmi ò ṣépè. So ó lè jọ ìpè lójú ẹni náà, á jẹ́ pé èèyàn yẹn ó hùwà ẹ̀ nìyẹn, ó dẹ̀ máa jẹ́. Kò sí bí n ṣe máa sọ, kì í ṣe pé bóyá mò ń sọ pé mo dájọ́ àbí nǹkan kan fúnra mi, ó tì o. Àṣẹ ọ̀rọ̀ ni, Ọlọ́run ló ní ọ̀rọ̀. Torí Ọlọ́run rí i pé tinútinú tọkàntọkàn ni mo fi ń, ó dẹ̀ rí i pé tinútinú tọkàntọkàn ni mo fi ń jíṣẹ́ wọn mi. Tó ti di dandan káṣẹ sọ̀kalẹ̀. Èyí tí n bá gbà, èyí tí n bá sọ, tí n bá dé odidi dè láyé àti lọ́run. Èyí tí n bá dúró ó di tútù láyé àti lọ́run. Àṣẹ ọ̀rọ̀ ni, Ọlọ́run máa fi àṣẹ sí. Tí n bá gbà ládùúrà, ó dàṣẹ. Ẹni tí n bá dẹ̀ tún sọ̀rọ̀ tóun ọ̀rọ̀ jáde sí tó jẹ́ òdì sáyẹ̀, bó ṣe máa rí nìyẹn. Torí bá gbé jáde, a máa dá padà ní fún wọn. Kò sí pé wọ́n á jùlù wá, a máa wá dákẹ́ àláíláí, kò sí nǹkan tó jọ. Dá padà ní, return to sender nìyẹn. Dá padà kíákíá, kò sí nǹkan tó jọ. Wọn ò lè gbé wá fún ká máa ní àfiwọ́lẹ̀ fọlọ́. Ọlọ́run ti rí wọn tẹ́lẹ̀, òun ló ṣe gbé ọ̀rọ̀ jáde láti ró ẹnu wa. Ṣùgbọ́n Ọlọ́run ló ní ọ̀rọ̀. Ọlọ́run ṣèdájọ́ díẹ̀ fún wọn ní èyí táwa ń sọ yìí. Wọ́n máa rí ìdájọ́ gangan tí wọn ò lè escape ẹ̀. Èyí táwa bá ń sọ lọ́rọ̀, Ọlọ́run tó ń gbénu wa ló ń tẹnu wa sọ̀rọ̀, òun náà ń gbà yẹn. Bó ṣe rí nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́, sister mi, torí mo láti máa lọ sìn. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ
Ẹ ṣé gan-an ni mọ̀mọ́ wa, dúpẹ́ lọ́wọ́ yín o.
ṣé o, God bless you. Ẹ kú ẹjọ́.
I appreciate wíwá yín o.
Mo máa fi, ẹ ṣé, mo máa fi àwọn orúkọ yẹn, mo máa fi ránṣẹ́ sí ẹ jọ̀ọ́, ẹ bá mi fún àwọn èèyàn wa tẹ́ bá máa ṣe program níjọ́ Thursday lágbára Ọlọ́run. Mo dẹ̀ máa fún àwọn èèyàn wa ní ààbọ̀ lórí ìrìn àjò reclamation wa lágbára Ọlọ́run. So ibi tí a bá dé, bó ṣe rí, mo máa fún wọn lábọ̀ lágbára Ọlọ́run. Mo dẹ̀ máa yan létí wọn ìgbésẹ̀ kan tí mo ní mo fẹ́ gbé lórí ọ̀rọ̀ ìrìn àjò yìí náà, nítorí mo mọ̀ pé gbogbo bó ṣe ń lọ náà, ìta ìlú yìí náà ni gbogbo nǹkan tó ń ṣe. Àwọn náà kúkú ń darí gbogbo, àwọn náà ń darí gbogbo ẹ̀wù. So lágbára Ọlọ́run, màá gbìyànjú bọ́lọ́run ṣe ní kí n ṣe níta. So màá sọ fáwọn ọmọ Yorùbá pé ìgbésẹ̀ báyìí o, mo gbé o lórí ọ̀rọ̀ ìrìn àjò wa yìí, tó ká lè mọ̀ lágbára Ọlọ́run. Inú mi dùn gan nígbà tí daddy wa kan tó pè tán sọ pé àwọn bàbá wa Awólọ́wọ̀ ti sọ pé paper and pen ó máa ṣe pàtàkì lórí ìtúsílẹ̀ ọmọ Yorùbá. Mo dẹ̀ wá dúpẹ́ pé Ọlọ́run ṣe ìyanu pé àwọn bàbá ti sọ lásọtẹ́lẹ̀, Ọlọ́run bá foríjì wọn. So èyí tá à ń ṣe yìí gbà yẹn á jẹ́ pé àsọtẹ́lẹ̀ ti wà fún táwọn ò dẹ̀ mọ̀. Gbogbo ẹ̀ náà wọ Ọlọ́run ló wà. Ọba tó mọ ìgbẹ̀yìn láti ìbẹ̀rẹ̀ ni gbogbo nǹkan yé. Òun tó ní ká máa gba ọ̀nà yẹn, àṣà àsọtẹ́lẹ̀ ti wà fún àwọn òde mọ̀. Ó yé Ọlọ́run nìkan ni gbogbo nǹkan yé. Àṣeyọrí ni ṣá. Mo fẹ́ kọ́ ọmọ Yorùbá mọ̀ yìí pé aláṣepé aláṣeyọrí lọ́lọ́run ọba tí mò ń sìn o. Nǹkan kan ò yẹ, nǹkan kan ò yí padà. Mi ò rí, kò sí nǹkan náà, kò sí nǹkan tó máa yí padà o. Ọlọ́run ti ṣe, ó ti ṣe ògo yẹn náà, ó ti ṣàṣepé iṣẹ́. Ìwọ̀nba yìí tó dẹ̀ kù yìí, àṣeyọrí náà ní lágbára Ọlọ́run. Mo dẹ̀ fẹ́ kí gbogbo wa ká dìde, ká dìde gidi. Ṣe rí constitution wa yẹn, aláṣiṣẹ́ gidi ni. Ká mú òfin yẹn kó dúró dáadáa, kì í ṣe láti fi ní ẹnikẹ́ni lára. Ìrọ̀rùn kó jẹ́ òfin ìrọ̀rùn fọ́mọ Yorùbá tó dẹ̀ máa dúró ṣinṣin, tí ò ń ṣe pé ẹnikẹ́ni máa máa ṣe játijàti lórí ẹ̀ ẹ̀. Òfin tó dúró gidi, ẹ jẹ́ a bẹ̀rẹ̀ sí fi sọ́kàn ní kíákíá, torí ó ti wá sí ìmúṣẹ báyìí. So àwọn tó ń rò pé àwọn ṣèkà, àwọn roll ẹ̀ over sọdún yà, wọn ò lágbára tọ́lọ́run. Èyí tó jẹ́ kókó bẹ̀, agbára bẹ̀, Ọlọ́run ti ṣe ní 2022, ó ti ṣe fúnra rẹ̀ fóògùn ẹ̀, ó ti ṣe. So kò sí wàhálà, kò sí ìjayà mọ́, ìrọ̀rùn ló bá dé lágbára ti àṣẹ ti Ọlọ́run. And adẹ̀ ń pro still náà, mi ò yí ẹnu padà lórí peace, mi ò yí ẹnu padà. A máa máa ṣe nǹkan peacefully ni. Àwọn ò ní tọ́ ìjà, ṣùgbọ́n tó bá gbé ìjà wá, á bọ́ lọ́run lórí ìtẹ́ àánú ẹ̀, ó máa gbèjà wa.
So bó ṣe wà nìyẹn.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.